Àwọn ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá. Àwọn ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá. Àwọn ní interchange báyìí báyìí báyìí. Àwọn ọmọ tí sẹ́ǹsì ẹgbẹ́ wa. Àwọn ọmọ ògo Yorùbá ìmọ́lẹ̀ ńlá. Àwọn agbélé àwọn arábìnrin. Àwọn ní interchange níbi federal ibẹ̀ náà báyìí báyìí báyìí. Lábẹ́ àbẹ́là bàbá orí tẹ́tẹ̀. Àwa ti iṣẹ́ Ìgbòho, àwa ti iṣẹ́ Ìgbòho òòṣà, àwa ti lẹ́yìn. Àwọn ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá.
Iṣẹ́ yá, iṣẹ́ yá o.
Àwa ò.
Iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ yá o.
Gbèdá ní kémi náà ṣó mẹ́, kémi náà ṣó, kémi náà ṣó.
Tó bá yẹ ká padà sílé,
Ẹ lọ gbómi làkàná.
Àwọn èèyàn wa láti Ìbàdàn wọ́n ti wà ń bí o, Iron Lady rèé o. Iron Lady rèé, bàbá mi Ògúnmọ́dé. Yorùbá nation no going back. Yorùbá nation no going back. Àwọn ọmọ Yorùbá ògo ìmọ́lẹ̀ ńlá. Àwọn ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá. Àwọn ọmọ Yorùbá ògo ìmọ́lẹ̀ ńlá, ògo adúláwọ̀. Àwọn aláwa ní interchange yìí o. Àwọn aláfọwọ́ládàá yìí o. À ń gbé ṣe bàbá alárugẹ. Iṣẹ́ orílẹ̀-èdè Oòduà bàbá wa ń gbé lárugẹ báyìí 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 o. Yorùbá nation no going back. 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 Yorùbá nation, ẹ kúrò níwájú bánà. Yorùbá nation no going back. Yorùbá. Láàbọ̀ mọ́ ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Hey, hey. Ẹ̀tọ́ rẹ̀.
A máa adopt ẹ̀. Wàláì, ó dúró tì wá tán bọ̀bọ̀ ìta ni. Eléyìí, eléyìí. A máa sọ di Yorùbá. Where your state? Kano. Ó dúró tì wá tán ni. Ẹ Haúsá ni. Pé bàbá Haúsá ni. Ó ní Haúsá làwọn.
Just anything you want to do, you can do, but there should be no shooting.
No, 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 no.
There should be no shooting. We just want to use a few minutes here. We just wanted to use a
I'm not saying you should not use it.
Our national anthem and move
No problem.
Ajé.
Ní Yorùbá Nation bá yarí o, a ti fi mọ́tò kan block ọ̀nà pé no movement. La bá bínú o, la bá yarí o.
Àkọ́ blocking. Blocking everywhere.
Traffic yẹn ló mú lọ sí ẹ̀yìn báyẹn. So Ọlọ́run ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́, a wà ń bí fún wọn. Wọ́n ti ní kó gbé mọ́tò yẹn kó lọ́nà. Wọ́n ti ní kó gbé kó lọ́nà.
Kábíyèsí, mo fọ̀rọ̀ sí lẹ́nu níbi ìtawálẹ̀ yìí one point ẹ tó sọ̀rọ̀. Ó kábíyèsí. Ọ̀dà torí pé mo gbà fún ẹ torí pé ó láyà jù.
No going back. Òòṣà. Òòṣà.
Àwọn èrò máa tó dé. Àwọn ọlọ́pàá fẹ́ rí aláwọ̀ ọ̀nà.
Ẹ wa mọ́tò lẹ́sọ̀ọ̀sẹ̀ ọmọ náà.
Bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, Èmi ni kábíyèsí ọkọ̀ ògbóni àbáláyé.
Ó kéré.
Èmi ni mo ṣe rally July 3rd nílùú Èkó tó ń mú tọ́nà pààyàn. But I have never killed anybody. À ń jà fẹ́tọ̀ wa ni. Please, today's rally, àjà, a fẹ́ sọ fún wọn pé a fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Eba.
Gbogbo àwọn ọlọ́pàá tó dúró tì wáyìí, a ti approach wọn, wọ́n ní security wa làwọn wá guide káwọn tí ò ṣara wa má bàa wọ̀ wá láàárín. A ti ní ọ̀rọ̀ pẹ̀lú wọn pé ọmọ tó bá ti misbehave, tá a bá ti mú tí ò bá ti ń ṣara wa, fúnra wa la máa hand over ẹ̀ fún wọn kí wọ́n máa gbé lọ. Please, please, tá a bá mutí, ẹ jẹ́ ká fẹ́ ojú ẹ̀. Tí a bá mutí, ẹ jẹ́ ká fẹ́ ojú ẹ̀. Inú Ìgbòho Òòṣà máa dùn lẹ́nìí tí ó bá lè rí wa pé a jáde mass. Tàbí fún ní black glass ní pé black glass yẹn wà lórí wa. Inú Ìgbòho máa dùn tó bá lè rí pa jáde in mass. It's not with me. Ask the people in my car. Kájọ, we came from different people. Spell mo fún wọn. We came from different places. Ilé ọ̀tọ̀ọ̀tọ̀, ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti bí wa. Ìwà wa máa yàtọ̀. Ṣùgbọ́n lẹ́yìn, ẹ jẹ́ kí ìwà wa pa kó jẹ́ kan. Ọmọlúwàbí ni wá. Afẹ́kọ̀ọ́ fẹ́ sọ fún ìjọba ni. A fẹ́ fi ẹ̀hónú wa hàn. Please, please, please. Mo ń tíṣẹ́ Ìgbòho fún yín ni. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, tó bá lásẹ̀sì láti pè Ìgbòho, ẹ sọ fún ọ pé kábíyèsí sọ báyìí. We have to put an end to it. Ṣùgbọ́n àwa jà.
All the way from Ekiti. Akọ̀gùn wà bí, bàbá Èkìtì wà bí. À ń mú fún báyìí lọ sí Kútọ̀ nínú ìgboro Abẹ́òkúta báyìí. Kútọ̀ straight là ń lọ báyìí. A ti kúrò ní interchange ní Lagos Ìbàdàn Express Road. À ń lọ sí Kútọ̀ báyìí. Ẹ lọ park síwájú, go park for front.
D'accord, no going back, no going back.
Apàṣẹ. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, gbogbo ẹ̀ pẹ́.
No going back.
Jálè.
Lásánwó.
Àwọn ọmọ Yorùbá ti ṣe tán. Wọ́n ní.
Tó bá tẹ̀ jẹ́ mọ́ ní. Ìtókò láwa yìí fún Super Mega Rally Ogun State. A wà ní Ìtókò báyìí báyìí báyìí. A kí gbogbo yín pé a kú àmójúbà Super Mega Rally Yorùbá Nation. A kí yín. Gbogbo àwa tí Badagry náà wà níbí pátápátá. Àwa tí Badagry wà níbí. Àwọn ejima ń kó wọ́n wà níbí. Gbogbo wọn pátápátá ló wà níbí. A kú àmójúbà Super Mega Rally Yorùbá Nation. Thank you all. Ìtòkò under bridge ńlá wà yìí. Kútọ̀, Kútọ̀, sorry, Kútọ̀ under bridge, Kútọ̀ under bridge la wà yìí. Ẹ ṣé. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. God bless Yorùbá Nation. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé.
Yeah, we are live here at Governor's House at Ogun State. Àwa ọmọ ogun ìmọ́lẹ̀ ńlá ògo adúláwọ̀, bẹ́ẹ̀ ni. Yeah. Ṣé ń rí báyìí? Lẹ́ òun adúláwọ̀. Yorùbá Nation! Yorùbá Nation! Ṣẹ́rí báyìí, ọmọ ogun ìmọ́lẹ̀ ńlá ògo adúláwọ̀, adúpẹ́ o. Àti kúrò níwájú ilé ẹ̀yìn níwájú governor's office báyìí. Odò àgbèwà kò ní gbọ̀dálẹ̀ o. Yorùbá Nation, no going back. Akínyìn o, bàbá mi àròlé bàbá tẹ́ntẹ́n, ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin sponsor wa, ẹ ṣé gan ni, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ pẹ́ òkun. Iná ní tọ́lọ́wọ́ yóò ẹ̀hẹ́n. Àṣeyè lẹ́ máa ṣe gbogbo yín pátá, gbogbo ẹ̀yin sponsor wa, àṣeyè lẹ́ máa ṣe. Yorùbá Nation, no going back. Odò àgbèwà kò ní gbọ̀dàlẹ̀ láṣẹ Èdùmàrè. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, no going back. Welcome to Àròlé Baba 1010 TV. Bàbá wa Kábíyèsí Àwíṣẹ, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ lọ́wọ́.
Mo yẹ ní Fúlàní, Fúlàní gan ló yẹ kè.
Òótọ́ lẹ sọ bàbá, òótọ́ rọ ni.
Kí ló máa bẹ̀rù rẹ̀ fún?
Tá a bá ti ìjọba bá máa bẹ̀rẹ̀ rally ti Ọ̀yọ́. Wọ́n ní ká múra dání. Wọ́n lá máa wà níta títí táwọn fi dé.
Igbó! Ọ̀ṣà! Ọ̀ṣà!
Olúwa mi ní jíjẹ, mímu, ìlú táwọn yóò máa bá wa ní ibùdókòwò wa. Olúwa mi wá ní kí n sọ fún wa bákan náà. Ó ní òun yọ̀ǹda gbogbo wa lónìí. Ó náà máa ṣàṣeyè.
Àṣẹ!
Olúwa mi ní lóòótọ́.
Àwíṣẹ Ògbóni. Kábíyèsí Àwíṣẹ Ògbóni.
Ṣe tá a fẹ́ gba ilẹ̀ Yorùbá. Pé inú àwọn dùn sí gbogbo yín, gbogbo ìtẹ́ ṣe. Wọ́n làwọn rí, wọ́n ní kí n dúpẹ́ fún yín o. Wọ́n wá ní kí ẹnìkan kan máa lọ sí tẹ̀sán tó ti mú ọmọ yẹn, àwọn ti bá wọn sọ̀rọ̀. Ọmọ náà kú ọmọ ẹ̀ láìpẹ́, ká fọkàn wọn balẹ̀. Mo wí ire àbí wọn ò wí ire?
Má ló ti dé, má ló ti wà mí. Ó ti dé, ó ti wà mí.
Adúpẹ́, wọn náà ti fi ọmọ yẹn sílẹ̀ o.
Igbó! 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 Igbó!
Ẹjọ́ bá ṣe dúró yìí, ẹ má jẹ́ ká ṣe ní rush rush. Flyer tá a fẹ́ fún wa kì í ṣe èyí tá a máa kó lọlé. Èyí tá a máa há fún gbogbo àwọn èèyàn lọ́nà tá a bá ń lọlé ni. Tá a bá sọ fọ́lá rí wa, a jẹ́ kéèyàn náà rí wa o.
Òòṣà! Òòṣà! This is Arole Baba 1010 TV. Àwọn ọmọ ogun ìmọ́lẹ̀ ńlá ògùn adúláwọ̀. Flyer rèé o, general flyer rèé, Yorùbá Nation, no going back. Odò àgbèwà kò ní gbọ̀dàlẹ̀ òun láti gbà tí Lagos State rèé, Lagos State òun rèé. Gbogbo state náà máa pín. Ẹ lọ gbà lọ́hùn yẹn, ọ̀hún yẹn, ọ̀dọ̀ àdó kábíyèsí, kábíyèsí, kábíyèsí Ògbóni ti Lagos State rèé báyìí. Yorùbá Nation, no going back, no going back. Ẹ abẹ́rẹ́ flyer bóyá fine ni ẹ rí ni. Eléyìí ó ṣe ti Nàìjíríà o, ó ṣe ti wọ́n Nàìjíríà o. Òmìnira lélẹ́yìí ṣẹ́ rí. Tẹ́ bá mọ̀ tún mọ àwọn colour igan, ẹ mọ̀ pé yes, òmìnira rèé. Ìtumọ̀ colour yìí, blue, white, green, òmìnira ni, ilẹ̀ alálàáfíà ni. Yorùbá Nation, no going back. Odò àgbèwà o, kò ní gbọ́dalẹ̀. Ẹ ṣé gan ni. Yeah. You are welcome back to Arole Baba 1010 TV. Àwa ọmọ ogun ìmọ́lẹ̀ ńlá, yeah. Àwa rèé o. Adúpẹ́ o, adúpẹ́ pẹ́ òkun ẹ. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Odò àgbèwà kò ní gbọ̀dalẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ àwa ti bọ́nu Nàìjíríà o, a ti bọ́nu wọ́n Nàìjíríà o, wọ́n Nàìjíríà irọ́, wọ́n Nàìjíríà tí ò síná, wọ́n Nàìjíríà tí ò sómi, wọ́n Nàìjíríà tí ò sóúnjẹ, tí nǹkan ń wọ́n. Ẹ wo dọ́là bó ṣe ń rise, ẹ wo dọ́là bó ṣe ń rise. Wọ́n Nàìjíríà tí ò sí kíní, tí ò favour wa, àwọn Hausas nìkan ló ń favour. Ẹ wo tẹ bá lọ sílẹ̀ wọn lọ́hùn, ẹ wo títí wọn bí ó ṣe rí. Ẹ má bọ̀ ń Ṣàngó bíbà Ifọ̀ kẹrí bí ogun ọ̀nà ṣe rí, most especially this Ogun State lásán. Ẹ má bọ̀ ní Ogun State yìí, kẹ wo bó ṣe rí. Yorùbá Nation la fẹ́ o. Odò àgbòhà kò ní gbọ́dàlẹ̀. Yorùbá Nation, no going back, no going back ni. Yeah. Baba.
Jáde ní ìbàyí tó ibẹ̀ la wà yìí.
Ẹ ṣeun o, ẹ máa bá wa share, ẹ máa bá wa like, ẹ máa bá wa subscribe, ẹ máa bá wa share, ẹ máa bá wa like, ẹ máa bá wa subscribe. Àròlé Baba 1010, Yorùbá Nation, no going back.
Bàbá mi, ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀. Àròlé Bàbá 1010.
Bẹ́ẹ̀ lóbi èmi ò bá wọn pọ́n.
Kò séwu.
Ẹni tẹ́ pé gbọ́ lójú ayé pé.
Kò séwu.
Aago rẹ́ẹ̀sì kan yẹn, ebi ló máa pa yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ kúrò lè kó ẹrú.
Ẹ jẹ́ kó mọ̀.
Wé kó lè Olórí burúkú ni ní bá lọ dìbò.
Jẹ́ kó mọ̀. Jẹ́ kó mọ̀. Àṣẹ. Àṣẹ. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, Yorùbá nation. Lẹ́ni.
Àwa la sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Yorùbá nation no going back. Yorùbá nation no going back. Odò àgbò kò ní gbọ̀dálẹ̀. Àwa tí àròlé Baba 1010 rí o. Kò sí tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́ pọ̀ ká fi mọ̀ ṣọ̀kan. Gbé ní gbé. Now, no going back. No going back. Òòṣà.
Ní interchange, Yorùbá Nation flag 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 ní interchange. Self-determination is our right. Right wa ni o. Self-determination right wa ni o. Yorùbá Nation flag wa lélẹ́yìí ní interchange, l'Ogun State. Kẹ́hìndé Michael reporting.